Ọ̀kan pàtàkì lára àwọn òṣèré tíátà tó tún jẹ́ olùdarí eré tíátà ní ilẹ̀ Yorùbá, eyín Tósìn Fágbùrè, tí ó jẹ́ tí wọ́n tún máa ń pè ní Ààfin nítorí pé ó jẹ́ ààfin, ó máa ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ tó dá wàhálà sílẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tí ó sọ̀rọ̀ nípa ẹ̀, ìyẹn gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ Yorùbá ní Ẹniọlá Àjàó, òun náà ti padà lọ fèsì. Ó ti fún Tósìn Fágbùrè, ó ti fún un lésì ọ̀rọ̀ tó sọ nípa ẹ̀ àti bí ó ṣe yẹ̀yẹ́ ẹ̀. Ẹ rántí pé Tósìn Fágbùrè, yàtọ̀ sí pé òun náà jẹ́ òṣèré tíátà, ó jẹ́ ẹni tó máa ń darí fíìmù, ó sì ní ìmọ̀ púpọ̀ nínú iṣẹ́ fíìmù. Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Tósìn Fágbùrè tó ṣẹ̀ṣẹ̀ ṣe, olúmọ̀ àti dá awuyewuye àti ariwo ńlá sílẹ̀, èyí tó jẹ́ pé òun ní Ẹniọlá Àjàó inú padà ń fèsì sí báyìí. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Tósìn Àfín, gẹ́gẹ́ bó ṣe máa ń pè é, tó ṣe ni ló ti jẹ́ kó di mọ̀ pé àwọn òṣèré tíátà kan wà tó jẹ́ pé àwọn ayé kan pariwo wọn pé wọ́n jẹ́ gbajúmọ̀, wọn máa ń pàṣẹ tíátà ni. Ó láwọn táwọn jẹ́ olùdarí fíìmù táwọn mọ̀ tí fún tẹ̀dọ̀ fíìmù mọ̀ pé wọn àmọ́ṣẹ́ rárá, wọn sì kúnjú òṣùwọ̀n tó. Lára wọn ló pè ní Ẹniọlá Àjàó. Ó ní ò tiẹ̀ mọ eré ṣe rárá, kò mọ nǹkan kan nípa iṣẹ́ fíìmù. Ó lóun ò tiẹ̀ mọ tó wá dé ìdí iṣẹ́ fíìmù, tó sì ní nǹkan ẹyọ kan tóun rò pé ó ń ṣiṣẹ́ fún ni pé ó jẹ́ arẹwà obìnrin. Oníbọ̀rọ̀ bá dọ̀rọ̀ iṣẹ́ tíátà, ó ní Ẹniọlá Àjàó kò mọ nǹkan kan nípa iṣẹ́ tíátà, kò sì mọ eré ṣe rárá. Kódà ó ní ká wo fíìmù Àjàkájù tí Ẹniọlá Àjàó gbé jáde ní ọdún díẹ̀ sẹ́yìn, ó ní níṣe ni fíìmù náà kò nítumọ̀, tó sì lóun ò lè fi owó òun wo irú fíìmù bẹ́ẹ̀. Bákan náà ni Tósìn Àfín ó tún wá sọ̀kò ọ̀rọ̀ lu àwọn gbajúgbajà òṣèré tíátà méjì ní Tóyìn Abraham, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Tóyìn Aimakhu tàbí Màmá Rẹ̀, àti Fúnkẹ́ Akíndélé, ẹni tí ó gbayé mọ̀ sí Jennifer tàbí Màmá Àbíjì. Ó ní àwọn èèyàn kàn ń pariwo wọn ni, ó ní wọn àfi bẹ́ẹ̀ mọ̀ ń pa iṣẹ́ tíátà dáadáa. Ó ní gbogbo nǹkan ní gbajúmọ̀ òṣèrébìnrin ní Wùmí Toríọlá, ó ní ló fi mọ iṣẹ́ ṣe jù wọ́n lọ. Ó ní kán lọ wo irú fíìmù tí Wùmí Toríọlá tó gbé jáde, èyí tó pè ní Queen Latifah. Ó ní wọn yóò mọ̀ pé Wùmí Toríọlá ó mọ eré ṣe, ó sì mọ fíìmù ṣe ju Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé, ó mọ̀ ṣe jù wọ́n lọ. Ṣáò nígbà tí ọ̀rọ̀ Tósìn Àfín yìí tó ń jà rìnrìn, tí àwọn èèyàn sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ẹ̀ ní Ẹniọlá Àjàó inú máa padà fèsì. Bó tiẹ̀ jẹ́ pé kò dárúkọ Tósìn Àfín tàbí sọ pé òun lòún fún lésì, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí ó kọ inú ti jẹ́ tó kọ sórí ẹ̀rọ ayélujára ló ti jẹ́ kó di mímọ̀ pé àwọn èèyàn ń fi tiwọn ṣe tiwọn. Ó ní lásìkò tó bá yẹ kí àwọn èèyàn kan wá bí ìgbéga àti ìlọsíwájú yóò ṣe bára wọn, wọn yóò jókòó láti máa sọ̀rọ̀ ọlọ́rọ̀ kiri. Ètọ́pọ̀ èèyàn tí wọ́n ti gbà pé Tósìn Fágbùrè inú ń bá wí, ṣùgbọ́n àwọn òṣèré bíi Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham, àwọn òwúlẹ̀ fún lésì lásìkò tí a ṣe àkójọpọ̀ ìròyìn yìí.